Ọmọ ṣàlàyé o, ọmọ ṣàlàyé. Ọmọ ṣàlàyé o, ọmọ ṣàlàyé. Bàbá lókè dákun, bàbá jẹ́ àwọn ọmọ tí. Ọmọ ṣàlàyé o, ọmọ ṣàlàyé o. Adé. Ọkọ ṣe yí orékè náà mi yọ̀pọ̀. Ìgbà wí ní lójú orogún. Bàbá ẹ̀jọ̀ lójú ìyá rẹ̀ o. Bàbá ọ̀bẹ kìsì bẹ́ẹ̀ kẹsẹ̀ o. Bẹ́sílẹ̀ aláàbí sàfọmọ́dé nípa aṣọ. Àṣàbí mi ṣe yí. Ọkọ àṣàbí tó ṣáájú làmì. Ìyẹn jìnnà o, mo bá yín dúpẹ́. Torí ẹni a bá ṣe lóore tí òkú gbẹ bí ọlọ́sàn ló ní ilẹ̀ ìlú mi. Gbogbo lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí o. Gbogbo lókì lókì gbogbo orí adé. Lágbàlagbà ló ń bá yín dúpẹ́. Wọ́n ṣọpẹ́ sọ́dọ̀dù márẹ̀ ọba. Òun táyọ̀ tí rò pé ò lè ṣe é. Ìláyé Olódùmarè fi ta yín lọ́rẹ. Ọmọ ṣálẹ̀ o, ọmọ ṣálẹ̀ yọ. Ọmọ ṣálẹ̀ o, ọmọ ṣálẹ̀ lẹ́ni. Bàbá lókè dákun, bàbá jẹ́ káwọ́ ọmọ tí. Gbogbo ẹ̀yà bí amọ̀láyé. Ẹ̀sùn wọn bí kẹ̀sì gbọ́rọ̀ mi. Ẹ̀sìn tí a tẹ̀wọ́ àdúrà. Àmì fojú sunkún ọmọ wa láyé, sọ́jọ́ ọmọ bá kẹ́. Àmì náà sáré lọ́mọ. Àwọn ọmọ tí a bí o kò ní ìlú. Bí wọ́n bá kú àfẹ́rú bójú. Ọmọ bọ̀tí, ọ̀gẹ̀rẹ̀ dùkọ̀ ọmọ ẹranko, kẹ́tí àbálòkù. Ìrọ̀mọ́ wa yóò wọlé dé wa. Ọmọ bá wù wà rere láyé lólu. Àti ọmọ tó wù àti òkà, ọtún bá ṣẹ́gun ṣẹ́gun mi. Ìyọ̀bá lọ́wọ́ òbí ọmọ orí máa dé. Ọmọ ṣàlàyé ọmọ ṣàlàyé. Ọmọ ṣàlàyé ọmọ ṣàlàyé. Bàbá lókè dákun, bàbá jẹ́ àwọn ọmọ tí. Mo wá fọjọ́ ní. Mo fi tọrọ fáwọn tó wojú Olódùmarè ọba fún ọmọ tuntun. Abíọ́lá mi Kit, Ìlọrin Àfọ̀njá. Ẹsẹ̀ tó di gómìnà máa gbọ́rọ̀ lẹ́nu mi ọkùnrin ogun ọmọ. A ò ní sọ́ọ̀kù, a ò ní sọ́ọ̀fọ̀.